Wàhálà wà o, ọmọ ọdún 14 bọ́mọ ọdún 1.5 láṣepọ̀. Ọmọdékùnrin ọmọ ọdún 14 kan, Godwin, ti dèrò àhámọ́ ọgbà ẹ̀wọ̀n Agodi nìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó fipá bá ọmọdébìnrin tí kò tí ì tó ọmọ ọdún 2 láṣepọ̀. Lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ogúnjọ́ oṣù kẹrin ọdún yìí ni wọ́n fojú ọmọ náà balẹ̀-ẹjọ́ tó ń tẹ́tí gbọ́ ẹjọ́ tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdílé. Ẹ̀sùn ìbóbìnrin láṣepọ̀ lọ́nà àìtọ́ ni wọ́n fi kàn án níwájú adájọ́ P.O. Adétúyìbí. Kò sì fún un láǹfààní láti wí àwíjàre kankan tó fi pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ fi í pamọ́ sí àhámọ́ ọgbà ẹ̀wọ̀n Agodi nìbàdàn. Gẹ́gẹ́ bí Rípẹ́tọ́ Olúwakẹ́mi Arówóṣayé, ọlọ́pàá tó gbé Godwin lọ sí kóòtù, ṣe ṣàlàyé, ó ní ọmọ òrukàn lọmọdébìnrin tí wọ́n bá láṣepọ̀ yìí, ẹ̀gbọ́n ìyá ẹ̀ ló ń tọ́jú ẹ̀ nítorí kò níyàá, kò sì ní bàbá láyé mọ́. Wọ́n ní níbi tọ́mọ náà ti ń ṣeré jẹ́ẹ́jẹ́ ni Godwin ti kì í mọ́lẹ̀ tó sì fi ìbásùn ṣe é léṣe. Onídàájọ́ Adétúyìbí ti pàṣẹ fáwọn agbófinró láti gba ìmọ̀ràn lẹ́ka ètò ìdájọ́ kí wọ́n lè mọ ọ̀nà tí ọmọkùnrin tá a fi ojúlówó orúkọ ẹ̀ bò láṣìírí yìí fi lè gba ìjìyà tó tọ́ sí i lábẹ́ òfin. Ó wàá sún ìgbẹ́jọ́ míì sí ogúnjọ́ oṣù keje ọdún 2023 yìí. Pẹ̀lú ìgbésẹ̀ tí adájọ́ gbé yìí, ó fi hàn pé oṣù 3 lọmọ ọdún 14 náà yóò tiẹ̀ kọ́kọ́ lò láhàámọ́ ọgbà ẹ̀wọ̀n náà láì tiẹ̀ tí ì ṣèdájọ́ ẹ̀sùn tí wọ́n fi kàn án rárá. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.